من شر الزمان واتنا منك سلامة واتنا منك سعادة ورضا ما نيل الأماني نبتغي منك الهداية.
Ó tún ti lọlẹ̀ ẹ́ lànà.
فيد البيان وفك بنا نيل المقاصد يسر لنا
Ẹ̀ síbẹ̀ ni. Ẹ̀ńdà ṣàdá èdè.
لا تؤتنا كل الأوالي.
Ìrìfàlànà.
علم المعارف ونرتقي
فوق المصائب.
في داره جرى بالمسامي.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
اللهم طهر قلبي من النفاق.
آمين.
وعملي من الرياء.
آمين.
ولساني من الكذب.
آمين.
وعيني من الخيانة. وأنت تعلم آكنة الأعين وما تخفي الصدور.
آمين.
ربي علمني ما ينفعني وانفعني بما علمتني وزدني علما. ويا معلم إبراهيم علمني. ويا معلم إبراهيم علمنا.
آمين.
ويا مفهم سليمان فهمني.
آمين.
ويا مفهم سليمان فهمنا. Lónìí ní ọjọ́ Lailatul Qadri tiwa ọbọ̀ sí. Èyí tí a fẹ́ ṣe ní ọ̀sán yìí ẹni ká fi palẹ̀ mọ́ ẹ̀mí ara wa. Bó ti jẹ́ pé ẹni tó bá mọ tí súnà gbé kalẹ̀ yóò mọ̀ pé ọjọ́ mẹ́sàn-án ni Lailatul Qadri. Sọ bẹ́ẹ̀.
Àfa wa ní òní lọ́jọ́ rẹ̀ láti kádìrí tí wá bọ́ sí, ká sì jẹ́ ká mọ̀ ipe ẹni tó bá mọ tí wọ́n ń pè ní tí wọ́n mọ ọjọ́ rẹ̀ láti kádìrí yóò mọ̀ pé ọjọ́ mẹ́sàn-án lọ́jọ́ rẹ̀ láti kádìrí bọ́ sí.
Torí láàrin ọjọ́ mẹ́sàn-án yìí ẹni Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
ló ní ká máa wá láàrin ọjọ́ mẹ́sàn-án yìí tàhárà olórí ẹ wá sáàrin ọjọ́ mẹ́sàn-án yìí.
Ànábì wa Muhammad òun ló fi yé wa ìpè tá a bá wá òru lè láti kádìrí wọ́n ní a wà láàrin àwọn ọjọ́ mẹ́sẹ̀ẹ̀sán yìí.
Ló fi jẹ́ pé níjọ́ tó ààwẹ̀ bá ti di 21, ẹ̀yin tó bá nìkan ṣe yóò ti máa ṣe àwọn ìgbìyànjú kan nínú àlékún nínú ìbáadà tí Ọlọ́run fi wá fi ṣe kòńgẹ́ èyí tó bá jẹ́ kòńgẹ́ lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Òun náà ló jásí pé ẹni tó ní ọjọ́ tí ààwẹ̀ bá ti di 21, ẹni tó bá nìkan ṣe yóò ti máa papá mára láti ṣe àwọn ìgbìyànjú kan tí ó fi ṣe kòńgẹ́ lọ́dọ̀ Ọlọ́run láàrin àwọn ọjọ́ yìí.
Èyí ló fi jẹ́ pé ẹnìkan ò lè takọ ẹnìkan láàrin ọjọ́ mẹ́sàn-án yìí tó ní tiẹ̀ lọ́tọ̀nà tí lágbájá ní ọ̀tọ̀nà. Àmọ́ ní tó jẹ́ káwọn ohun ọjọ́ mẹ́sàn-án yìí la rí i pé oṣù Ramalana gan oṣù kẹsàn-án ló bọ́ sí nínú oṣù ojú ọ̀run, oṣù kẹsàn-án ní ṣáàrù Ramadani tí Al-Qur'ani sọ̀kalẹ̀ sí ọ̀bọ̀ sí. Ẹ̀kejì sì ni pé Lailatul Qadri gan níbi súra rẹ̀ tọ́lọ́run ti sọ̀kalẹ̀ tọ́ba ní Lailatul Qadri aráàfin mẹ́sàn-án ni. Ó wá dákọ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta nínú súra náà. Tẹ́ bá wá sí lẹ́sàn-án mẹ́ta yóò wá jẹ́ 27. Lónìí lọ́lọ́run yìí sòsò náà lógún àti méje. Kí ni wọ́n ń pè lógún àti méje? Ní èjì àti èjì tó bá rò papọ̀ ẹ̀sán náà ní ó bọ̀ sí.
Àní èjì àti èje bàbá rò papọ̀ yóò máa jásẹ̀ sàn tí ń ṣe déédéé ọjọ́ òní tí a wà ń bẹ̀ yìí.
Láfi ní bàbá tiẹ̀ ti ń bá bọ̀ láti Ìgbà tó ti di 20 àtẹyọ kan tó ní yìí, a gbọ́dọ̀ fàmì sí.
Òun náà làwọn afáà sọ pé bá a bá tiẹ̀ ti ń bá a bọ̀ láti gbà táwọn ẹ̀ ti di 21 tó níyì, a gbọ́dọ̀ fàmì sí i torí pé bọ́ sámì púpọ̀.
Mo wá rí pámì tó yẹ ká fi sí ẹni ká gbọ́ àgbọ́yé tí wọ́n pè kádàrá ń ganan, ká sì kẹ́kọ̀ọ́ níbẹ̀.
Àbá wa ní ìdí tó fi ká fi àmì tá a fi sí i sí ọjọ́ òní, òun náà ni pé ká gbọ́ àgbọ́yé kádàrá gan, ká sì kẹ́kọ̀ọ́, ká kẹ́kọ̀ọ́ níbẹ̀.
Béèyàn bá ń ṣàdúrà tí ó bá gbàgbọ́ yé kádàrá ara rẹ̀ gan, àdúrà wọn ò ní tètè gbà.
Nítorí pé bí ẹ bá ń ṣe àdúrà tó ń tọ́ wọn bá gbọ́ àgbọ́yé kádàrá rẹ̀ gangan, àdúrà tí ń ṣe òní tètè gbà.
Èló fi jẹ́ pé gbogbo àdúrà tá a máa ṣe fún àwọn àgbàlagbà àfààní àyìn erélédè dénú ọgbà wa, bá a bá ṣàlàyé ìtàn láti wá sí.
Òun náà ló fi jẹ́ pé àdúrà tá a máa ń ṣe fáwọn àgbàlagbà lórílẹ̀‐èdè yìí tó fi dé ọgbà wa ní Markaz, tá a bá ṣe àlàyé ìtàn làwọn àbọ̀ wa ṣe fún wa.
Kò sí tọ́lọ̀ ń dá tí ò gbé kádàrá kalẹ̀ fún nǹkan náà. Kò sí nǹkan kan tọ́lọ̀ ń dá tí ò ní gbé kádàrá rẹ̀ kalẹ̀. Kí ni wọ́n pè kádàrá? Ìletò ó lètò tọ́lọ̀ ń ṣe lérí gbogbo nǹkan. Ètò ni wọ́n ń pè ní kádàrá. Ètò ni wọ́n ń pè ní kádàrá. Ẹ wo tí mo gbé lọ́wọ́ yìí, handset ni. Kó tó di pé wọ́n ó ṣe báyìí, yóò jáde báyìí, wọ́n ó ti gbé kádàrá rẹ̀ kalẹ̀. Ẹ gbọ́, wọ́n ó ti gbé. Mo fẹ́ sọ ìfẹ́ ọmọ kéwú kẹ̀kẹ́ kan lọ́rọ̀ tí mo fẹ́ sọ lónìí. Wọ́n ó ti gbé kádàrá rẹ̀ kalẹ̀. Kí ni kádàrá rẹ̀ tí wọ́n ó gbé kalẹ̀? Wọ́n ó design, wọ́n ó plan yẹn, wọ́n ó design yẹn. Sóye tí wọ́n bá plan yẹn, tí wọ́n design yẹn, wọ́n ó program yẹn, gbogbo tí wọ́n fi sínú ẹ̀, wọ́n ó ti kọ́ kalẹ̀ pátápátá. Wọ́n ó ti kọ́, wọ́n ó ti yá. Ibi báyìí nìkan báyìí wá, ibi báyìí nìkan báyìí wá, ibi báyìí nìkan báyìí wá, ibi báyìí nìkan báyìí wá. Òní kó tó wá lọ lè wá kírètì ẹ̀ jáde nínú kọ́mpìnì. Àwọn onísáyẹ́nsì, àwọn ni ó gbé kalẹ̀, àwọn oní tẹkiníṣà, àwọn ni ó design ẹ̀.
Tí a ń pè ní kádàrá, òun náà ní ètò tá a fi ń lo nǹkan. Àpèjúwe wọ́n ṣe fún alátara handset yìí, àwọn tí wọ́n gbé Gbogbo ẹ̀ pátápátá.
Gbogbo ẹ̀ pátápátá. Tá a sọ yìí, wọ́n ń kọ́ látara ntọ́lọ̀ ń ṣe ni.
Allahu Akbar.
Ike kádàrá òǹkálukú ti wà ńlẹ̀ kó tiẹ̀ tó di pé ìdẹ́dà rẹ̀ ó jáde.
Wọ́n ní gbogbo àwọn nǹkan tá a rí tó létò tá à ń ṣe yìí, wọ́n fi kọ́ ṣe ń tọ́lọ́wọ́n bá ṣe ni, torí pé kádàrá kálukú wa ti wà ńlẹ̀ síwájú dẹ́dà wa.
Kádàrá ẹ̀ ní ọmọ wa dìtámì ìgbésí ayé wa, bó o la ṣe lò gẹ́gẹ́ bí pé èèyàn fẹ́ kólé ni. Tí èèyàn bá fẹ́ kólé ní ìsìn, kí náà kọ́kọ́ lọ lé ṣe? Yóò lọ ṣe pílánì ni. Ṣe èèyàn lè kọ́ ilé tí èèyàn bá kọ́ tí ó bá ti ní pílánì, wọ́n ò ní kése kí ni o, kése lé gidi. Ike gbé pílánì ilé rẹ̀ yìí jáde. Pílánì ni àwọn bíríkì là ó wàá ṣe kí ni o, wọ́n wàá tọ̀ ni wọ́n ṣiṣẹ́ lé lérí. Pílánì tí wọ́n gbé kalẹ̀, òun ni wọ́n pè kádàrá rẹ̀.
Bí ọba kọ́lé, ó gbọ́dọ̀ ní pílánì tí ó fi kọ́lé òun táwọn bíríkì lè ó sì sẹ́lẹ̀ rí.
Gbogbo ibi tí nǹkan ó dúró sí ni wọ́n kọ síbẹ̀ pé ìyá yín gílóòbù ni ó wà ń bẹ, ìyá yín wáyà ni ó wà ń bẹ, ìyá yín sọ́kẹ́tì ni ó wà ń bẹ, ìyá yín nǹkan báyìí ni ó wà ń bẹ, ìgbà ni ó wà ń bẹ. Tí wọ́n bá wá gbé dọ́dọ̀ àwọn tí wọ́n mọlé, pílánì làwọn wàá wò ni wọ́n fọ́lò tó fi wá gbé ẹ̀dá rẹ̀ kalẹ̀, wọ́n fi wá gbé ẹ̀dá ilé náà kalẹ̀.
Gbogbo pílánì yìí ni wọ́n fọ́lò tó fi gbélé kalẹ̀. Bí ó bá sí pílánì, kò sí ní ta fẹ́ kọ́ nínú ilé.
Ẹ̀kọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ kọ́ nù pé ṣé wọn náà pílánì ayé rẹ̀?
Àwa lẹ́kọ̀ọ́.
Ayé rẹ̀, gbogbo tó fẹ́ kó tó fẹ́ ṣe, gbogbo tí yẹn bá fẹ́ ṣe láyé, ṣé o ní pílánì lérí ẹ̀? Sọ gán ní pílánì lérí ẹ̀?
Ẹ̀kọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fẹ́ kọ́ wa náà ni ká béèrè lọ́wọ́ ara wa pé gbogbo ń ta fẹ́ ṣe láyé wa, ǹjẹ́ a ní pílánì lórí ẹ̀?
Tọ́ ọ bá ti ní pílánì lérí ẹ̀, yóò dàkọ̀ padà sẹ́yìn.
Wọ́n lẹ́ni tí ó bá ti ní pílánì lérí ìgbésí ayé ara rẹ̀ yóò da kéèyàn padà sẹ́yìn.
Ẹ̀ẹ̀kejì ìní pé ṣé pílánì tó lọ sí gbé kalẹ̀ fún ọ ló ń lò? Sọ wádìí ẹ̀ ké pílánì tó lọ gbé kalẹ̀ fún mi, kádàrá mi gan kí lọ́lọ́run tiẹ̀ pín bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kádàrá mo ní mo fẹ́ sọ ọ̀rọ̀ nípa kádàrá, àmọ́ ńgbà tí fi wá kó ń lé ẹ̀mí mi nǹkan ẹnìkan wá pè mí nínú àwọn tá ń pè mí lérí tí ń lọ ń ta, ó pè mí, mo wá rí i pé mo sì ní ìnísàn kankan. Mo wá rí i pé ó yẹ kó yí ọ̀rọ̀ náà padà sí pé ọ̀rọ̀ nípa kádàrá mi. Mo wá fẹ́ sọ̀rọ̀ kádàrá mi lónìí. Bọ́yá rẹ̀ kọ̀ ń bẹ̀. Òun ni mo fẹ́ fi ṣàpèjúwe fún yín nínú ọ̀rọ̀ yìí. Kádàrá ara mi gan gan gan. Kò ní ìdí kí n sọ̀rọ̀ ẹnì kankan, ọ̀rọ̀ eré ara mi náà yóò jẹ́ sọ.
Àbá wa ní ní òní wọ́n ní kádàrá ara àwọn gẹ́gẹ́ làwọn fi ṣe ẹ̀kọ́ fún wa ká lè mẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀.
A'udhu billahi minash shaitani rrajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان بسم الله
الرحمن الرحيم.
Ẹ lọ Suratul Furqan.
والقمر.
Rárá, Suratul Furqan tó ń ṣe walam yakun lahu sharikun fil mulki.
ولم يكن له ولي من الذل.
له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء فقدره تقديرا.
Tó ń wí o.
الذي له ملك السماوات والأرض.
Tabaraka.
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
الذي له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء وقدره تقديرا.
Tabaraka, mímọ́ Ọlọ́run, mímọ́ rẹ̀, gíga rẹ̀.
الذي نزل الفرقان على عبده.
Òun lọ sọ Àlùkùránì yìí kalẹ̀ tí máa ṣe òye àtọ̀ láàrin òdodo pẹ̀lú rọ́.
ليكون للعالمين
نذيرا.
Liyakuna lil alamin.
نذيرا.
Ẹ síbẹ̀ ni.
ليكون للعالمين نذيرا.
Kó lè máa jẹ́ kìlọ̀ fẹ́ni tó bá fẹ́ mọ̀ kìlọ̀. Ike béèyàn bá fẹ́ mọ òdodo yàtọ̀ sí irọ́, kò sí tó lè lò tó lè fi wọ́n tó ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Alukurani ló lè lò. Alukurani tí máa ń jẹ́ alukurani ìtumọ̀ kan ní, tí máa ń jẹ́ furkan ìtumọ̀ kan ní.
Allah.
Ẹni kurani náà méjèèjì, Ọlọ́run sì mọ̀ pé lóòótọ́ kurani náà méjèèjì, àmọ́ tí ń dó fún ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tá a bá fẹ́ ṣe yàtọ̀ láàrin òdodo pẹ̀lú irọ́, ńlá wa lo furukọ́nù yìí. Àwa ìpè tabaraka lazi nazzala al-furqana ala abdihi
ليكون للعالمين نذيرا.
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
Allazi
له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء
فقدره
تقديرا.
Allazi lahu mulku samawati wal ardi. Ọlọ́run ọba tó kó náà lọ́lọ́ lásánmọ́ àti lẹ́lẹ̀, gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pátá Ọlọ́run lónìí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí tán máa kankan pé tó kankan ni tòun nínú rẹ̀, ó sì ti bẹ̀rẹ̀ sí ṣe kèfèrí.
Gbogbo tí ń bẹ sánmà tilẹ̀ tọ́lọ́wọ́n ọba ni ẹni tí bá ń tán mọ́ pé òun lòun nínú ọmọ èèyàn, ó ti bẹ̀rẹ̀ sí ṣe kèfèrí.
Bọ́lọ́run ti ní ọlá yìí, kí ló tún lóun ní ń bẹ̀?
ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك.
Kẹ́nìkan kan mọ̀ bá gbá òun pinnu ọlá yìí ní òjú kóun ó bímọ.
Allah.
Ní tí òjò kóun Ọlọ́run kó bímọ ni pé òun ò fẹ́ kẹ́nìkan kan bá òun pinnu ọlá.
Allah.
Torí bọ̀ bá ti lọ́mọ yọ̀bọ̀ pinnu ọlá. Òun ò fẹ́ kẹ́nìkan kan bá òun du ọlá tòun yìí. Kádàrá kan náà lọ́lọ́ náà tún pèpè fúnra ara rẹ̀ ni ó yẹ kó yí ọ. Ipò òun ò fẹ́ kẹ́nìkan kan bá òun du ọlá, àìfẹ́ kẹ́nìkan kan bá òun du ọlá lòun fi ṣe kíni. Ní òjò òun bímọ.
ولم يكن
Ní òjì kó òun níyàwó. Máa ta hásà sọ́ọ̀hìn bàtà.
ولا ولدا.
وأنه تعالى جد ربنا ما اتخذ
صاحبة ولا ولدا.
Ẹ wọ lọ́nà tí ń júwe kádàrá ara rẹ̀. Ipe òun ọ̀fẹ́ kẹ́nìkan kan bá òun ṣí ànínú ọlá òun, kò jó wọn ọlọ́mọ, kò jó wọn níyàwó.
Ọlọ́run tó dá wọn ọ̀fẹ́ kẹ́nìkan kọ́ bá òun ṣe ànínú ọlá òun, òun náà ni òjò ọlọ́mọ, kò jó níyàwó tí wọ́n bá pín.
Wàlámì àkún làwù sẹ́ríkún fílímúlíkì. Ó tún lóun ò tún fẹ́ lẹ́gbẹ́, òun ò fẹ́ ní sẹ̀ríkù kan nínú ọlá. Gbogbo ẹni tó bá ti di pé ń sọ pé nínú ọlá tòun yìí òun ọ̀fẹ́ kẹ́nìkankan kọ́ bá òun pín bẹ́ẹ̀, ẹnìkankan kò sì gbọ́dọ̀ jù ú lọ bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
Gbogbo ọmọ èèyàn tí bá ti ń sọ pé ọlá tòun yóò fẹ́ kẹ́nìkan kọ́ bọ́ pín bẹ́ẹ̀.
Ó ti fẹ́ joyè Ọlọ́run.
Ó ti fẹ́ jọ Ọlọ́run lórí ilẹ̀ inú ló fẹ́ joyè Ọlọ́run.
Wàlámì àkún láwù sẹ́ríkún fílímúlíkì.
ولم يكن له شريك في الملك
Kí gbogbo nǹkan kan yóò gbogbo tó ń wí kó lè wá rọrùn fún wọn Ọlọ́run, òun wá dá gbogbo nǹkan.
وخلق كل
Yàrá ní ké gbogbo tòun tó ń kọ́kọ́ wí tọrọ mọ́ òun yìí. Òun bóun ti fẹ́ rí nu, bóun Ọlọ́run ti fẹ́ rí nu, bóun ti fẹ́ rí nu, òun lòun tó kádàrá àwọn ara òun bẹ́ẹ̀. Lòun ọ̀wá fi dá nǹkan kan tí ó tiẹ̀ tó òun. Tóun bá ti bímọ ó lè jù ú lọ. Tóun bá sì níyàwó lè gbàjọba òun. Nígbà tóun wá kó nínú méjèèjì òun pátá lòun ṣẹ̀ṣẹ̀ wá dá gbogbo nǹkan. Ike gbogbo tóun wá dá yìí wọ́n máa sìn òun ni o. Wọ́n máa sìn òun ni wò sí ní tóun. Wa khalaqa kulla shay.
وخلق كل شيء فقدره
تقديرا.
Wa khalaqa kulla shay'in. Òun wá dá gbogbo nǹkan. Nígbà tóun wá dá tán. Wa qaddarahu
تقديرا.
Òun ti fàlà sí gbogbo ẹ̀. Òun ti ní master plan ẹ̀. Gbogbo tóun dá lòun ti ní master plan ẹ̀. Ibi tí ó dé, ibi tí ó mọ, tí ò ní jù bẹ́ẹ̀ lọ. Táráyé ìdáyé, tọ́run ó tó fi máa fi jọ́run, òun ti parí ẹ̀.
Ọlọ́run bá ti ní master plan ètò ayé wa, gbogbo ibi tí ó dé, ibi tí ó parí sí, ibi tí ó ti bẹ̀rẹ̀, bí ó ti parí, tálíkì àmọ́ Ọlọ́run ó fi dé.
الله يعلم ما تحمل كل أنثى وما تغيض الأرحام وما تغيض الأرحام وما تزداد وكل شيء عنده بمقدار.
إن الله بالغ أمره قد جعل لكل شيء
قدرا.
قد جعل الله لكل شيء قدرا.
قد جعل الله لكل شيء قدرا.
Bọ́lá tí wọ́n ń dá gbogbo nǹkan tán ní ta láṣẹ. Wọ́n fi sọ pé wàkánà amúrúláì kọ́dàrá makidura. Ìwọ báyìí ló ti rí máa lọ, máa lọ lówó. Ìwọ báyìí ló ti rí máa lọ lọ́lá. Ìwọ báyìí ló ti rí máa lọ lé dólòsì. Ìwọ báyìí ló ti rí máa lọ lé dàlùfà. Ìwọ báyìí ló ti rí máa lọ di pírẹsidẹ́ǹtì. Ìwọ báyìí ló ti rí. Ọlọ́run wa bẹ̀rẹ̀ sí ta gbogbo ń tọ́ dá láṣẹ kọ̀ọ̀kan. Tẹ́kẹ́ bó ti wù kó ní tó ò ní ju àṣẹ náà lọ.
Gbogbo tọ́lọ́run bá dára, Ọlọ́run ti ta láṣẹ gbogbo bí ó bá ti rí Gbogbo tí ó jẹ àti tí ó jẹ àsì ní kọjá bẹ̀.
Àṣẹ wo lọ́lọ́run wá tàwọ́ tọ́ ọmọ? Àṣẹ wo lọ́tọ̀? Wípé àṣẹ tó tẹ̀ mí ni pé kí n mọ̀ lọ́lẹ́ jẹ́ báyìí. Ìgbà f'Olúwa ní sinmi, ẹ jẹ́ ká gbà f'Olúwa ní sinmi. Ìgbà f'Olúwa ní sinmi, ẹ jẹ́ ká gbà f'Olúwa ní sinmi. Kádàrá òsì kọ̀lá ìgbà f'Olúwa ní sinmi.
Kágbà f'Olúwa ní sinmi o.
Kágbà f'Olúwa ní sinmi. Kágbà f'Olúwa ní sinmi o. Kágbà f'Olúwa ní sinmi. Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kágbà f'Olúwa ní sinmi.
Bàbá ló sọ bẹ́ẹ̀, kágbà f'Olúwa ní sinmi o. Kágbà f'Olúwa ní sinmi. Kágbà f'Olúwa ní sinmi. Kágbà f'Olúwa ní sinmi. Kádàrá òsè kọ̀lá ìgbà f'Olúwa ní sinmi.
Kágbà f'Olúwa ní sinmi.
Ẹ síbẹ̀ ni.
Kágbà f'Olúwa ní sinmi.
Ẹ síbẹ̀ ni. Ẹ síbẹ̀ ni.
Kágbà f'Olúwa ní Kágbà f'Olúwa
Yí sókè.
ní sinmi.
Kádàrá òsè
kọ̀ láì gbà. Kágbà f'Olúwa ní sinmi.
Ẹgbà f'Olúwa ní sinmi o. Àní ẹgbà f'Olúwa ní sinmi. Ẹgbà f'Olúwa ní sinmi o. Ẹgbà f'Olúwa ní sinmi. Kádàrá òsè kọ̀lá ìgbà f'Olúwa ní sinmi.
Kágbà f'Olúwa ní sinmi o.
Kágbà f'Olúwa ní sinmi.
Kágbà f'Olúwa ní sinmi o. Kágbà f'Olúwa ní sinmi.
Ẹ síbẹ̀ ni.
Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kágbà f'Olúwa ní sinmi.
Àìnígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run kágbà f'Olúwa ní sinmi yìí tá a gan ní látijọ́ tí bàbá wa ti wí iná ló jẹ́ abára problem tá a bára wa yìí. Dédé mi tí mo jókòó yìí, àákàn máa ń gbọ́ wá sí ni àyè digest ẹ̀ dípò tá a lò.
Bàbá ṣe Adam wọn ti sàsọ́lẹ̀ fún wa pẹ̀lú kíkà gbà fọ́lúwa àìwá gbọ́ yé òun náà lọ́jà wà nínú wàhálà tá a bára wa.
Èmi èyí Ọlọ́run mọ bí wọ́n ti bí mi, gbogbo ayé sì mọ bí wọ́n ti bí mi. Kádàrá ti sọ pé ìlú tí wọ́n ti bí mi nílọrin ni. Ó ti kọ́ ọ́ lẹ̀ bẹ́ẹ̀. Ó sì ní bí bá kéwú ń lọ lè kéwú Markaz lẹ́yìn tí mo bá ké ńlọrin náà. Mo sì lọ kéwú mbẹ́. Lẹ́yìn tí mo lọ kéwú mbẹ́, Ọlọ́run òsùn kó tó tún wà mí délẹ̀ yìí o. Ó ti wá wà mí délẹ̀ yìí ní ìsìn ti lé lọ́gbọ̀n ọdún.
30 years.
Tí mo ti wà ní Kánò yìí. Sósùn ni.
Rárá.
Ọlọ́run ò sùn. Àmọ́ bíbí tó gbé mi, ibi tó fi mí sí òun, ibẹ̀ kí n gbé. Ibi tó ti gbé mi kúrò ní tó ń lọ.
Allahu Akbar.
Ibi Ọlọ́run tí ó fẹ́ kí n gbé ní tó ń dá sí wọn bẹ́ẹ̀. Ọlọ́run yọ mí kúrò láàrin wọn. Ó gbé mi wálé Haúsá. Ibi tó ti fẹ́ kí n mọ láyé mi nu. Àmẹ́jẹ́ ẹ̀kọ́ jẹ́. Èèlò ayé mi lé Haúsá mọ́. Èyí tó ń padà láàrin wọn, ìgbà f'Olúwa nísinmi, kágbà f'Olúwa nísinmi. Olúwa ẹ̀ síbẹ̀ ní.
Kágbà f'Olúwa nísinmi.
Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kágbà f'Olúwa nísinmi.
Látọdún òun náà tí mo ti wá láàrin wọn, ẹ wá wo ibi tọ́rọ̀ náà já sí nísìn.
Allahu Akbar.
Inú ètò Ọlọ́run.
Kí ni mo pín bẹ́ẹ̀? Ìlọrin gan tí wọ́n ti bí mi kí wọ́n fún mi bẹ́ẹ̀. Kí ni dáadáa tí wọ́n ń pín bẹ́ẹ̀ tí wọ́n rò kàn mí?
Wádìí síbi tọ́lọ̀ ń pín mi wáyé náà ní jèrè wọn. Bàbá Mọ̀lánà Sheikhul Markaz Mudiru.
أدام الله حياته.
Èmi tí ń gbọ́ wá sí lẹ́nu wọn lọ́dún ni mo tó gbọ́ wá sí gidi tí ì ní gbàgbé láì ipe èèyàn ní kọ́kọ́kọ́ mọ́ra rẹ̀ náà o. Inú wáàsí tí bàbá ṣe tó jẹ́ authentic lọ́nà yìí ni kíkọ́ kọ́kọ́ sọ́ọ̀dì ara ẹ̀ ná máa ń tọ́lọ̀ ń pè sínú kádàrá títí ẹ kó tó bẹ̀rẹ̀ nǹkan tó bẹ̀rẹ̀. Kọ́ ọmọ bá ṣe wàhálà dànù.
Allah.
Àwọn ọmọ tọ́lọ̀ ń pè bùbù fún wọn, wọ́n sì jókòó tì.
Ọ̀dààmú.
Èmi Ọlọ́run pè mí sí ìmọ̀ tọ́lọ̀ ń pè bùbù fún mi ìń ṣàtòjú náà. Ń dá sí tí ọkàn mi. Ẹ wo bí ayé mi já sí láàrin wọn. Tọ́ba lọ lè jẹ́ pé àwọn èèyàn ń pè mí, wọ́n ń pè mí gidigidi gan. Èmi lèmi ò ní dá sí o, ẹ̀yìn sì ní sọ̀n kankan, kò sí tẹ́ ẹ̀ mọ́ wí. Dédé ẹni tó pè mí lọ́sàn-án yìí, bàbá Màrígà ló pè mí lọ́sàn-án yìí tó jí mo wá sọ̀rọ̀ tí ń sọ yìí.
Allah.
Mo fẹ́ fòfin kan lélẹ̀ fún wọn bẹ́ẹ̀ ni.
Májẹ̀mú.
Ọ̀rọ̀ tí mo dá sí lọ́dún 25 tí mo mánítọ̀ rẹ̀ lọ́gbọ̀n ọdún tọ́pa rẹ̀ ló jásí pàbó, kí ni mo fẹ́ mọ dá sí bẹ́ẹ̀ nísìn? Tẹ́ ẹ̀ retí ọ̀rọ̀ lẹ́nu mi, ọ̀rọ̀ tí mo manage for 30 years, nígbà tí mo manage ẹ̀yìn nísìnyí wọn ò rí mi lẹ́ni tí ọ̀dà o for 30 years, for 30 years tọ́padà wá lọ lè já síbi tí pàbó kẹ́yìn kan tó wá pè mí nísìnyí pé
Ẹ múra.
Kébi o tún mọ dá sí kí n tó múra. Èyí tí mo ní ìlẹ́sẹ̀ ìlé dá sí mọ́ náà nù tó dìjà títí dìsí náà èsì ní dá sí ìgbà fólúwa.
Nísìnyí o.
Kágbà f'Olúwa nísinmi.
Kágbà f'Olúwa.
Ẹ síbẹ̀ ni.
Kágbà f'Olúwa nísinmi.
Kádàrá ò ṣe
ṣe tọ̀la ìgbà kágbà f'Olúwa nísinmi.
Kí ni àwọn ajíkiri lè fi ilẹ̀ tá a lè fi gbàgbé ilé kámọ́dá láì mórè ní, kámọ́dá láì mórè ní, kámọ́dá láì mórè. Torí jọ́ tí bàbá wa yìí tó gorí oyè, bàbá Mọ̀lánà Mudirul Markazi,
أدام الله حياته ودولته.
tí wọ́n pe gbogbo ọmọ Markazi kọ́ wá ṣe bíyà fún wọn. Ká wá ṣe allegiance fún wọn. Ipe lẹ́yìn ìgbà tó máa lọ ní ti ní tí wọ́n ti lè yan kọ́mítì pé àwọn ni kí wọ́n bọ́ bẹ́ẹ̀, wọ́n wá pe gbogbo ọmọ Markaz ní gbogbo ibi tí wọ́n wà láyé pé kí wọ́n wá ṣe bíyà. Inú ẹni tó lọ́njọ́ náà, èmi Ádámù àyà ìmẹ̀mbẹ́.
Allahu akbar.
Mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìyìn sì jẹ́ kọ́rọ̀ bí àyàn lọ ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńjọ́ náà. Ẹni tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn àyókù wọ́n fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ni. Èmi ni mo dìde ńjọ́ náà, ẹ lọ wá késẹ́ẹ̀tì náà jáde tí mo dìde níjọ́ náà pé ẹ gbogbo tí ẹ sọ yìí kò sọ̀rọ̀ o. Ẹ bàbá Mùdírù ló kù tẹ́yìn, ẹ bá wọn sọ̀rọ̀ gidi. Èmi pẹ̀lú bàbá wa ìmáàmù ilé aláàyá, bàbá wa Murtala Nurudeen, èmi wọn lájọ lọ láti Kánò yìí. Ilé ike wa yìí ṣẹ̀ṣẹ̀ ń pọ̀ ọmọ ọdún 5 gbà náà àbọ̀mọ ọdún 4. Mo wá dìde níjọ́ náà, bàbá aláya ló ní kí n sọ̀rọ̀, yóò ń bí àfún gbogbo nìkábà Kánò. Mo wá dìde níjọ́ náà pé bàbá Mudir, àwọ̀ tẹ̀lé yóò lẹ́yìn ìgbà tá a bá rí pé ń tẹ̀lé Ọlọ́run, ń tẹ̀lé Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ ń tẹ̀ lọ́lọ́, ẹ̀ ń tẹ̀ lánàbí, ẹ̀ ń ṣe tí ṣe Ádámù gbé kalẹ̀, ẹ̀ ń ṣe kí ni o, ẹ̀ ń ṣe, ẹ̀ ń tábà prógámù ṣé Ádámù lọ, ẹ̀ ń ṣe ń tọ́ yẹ kẹ́ ẹ ṣe ń bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá tẹ̀lé Ọlọ́run, tẹ́ ẹ̀ tẹ̀lé àná, tẹ́ ẹ̀ máa fọ́lò kẹ́ ẹ máa tábà pílánì tí iṣẹ́ Ádámù gbé kalẹ̀ lọ fún Mọ́ríkàsì, nínú ẹni tí ọ̀kọ́kọ́ ní tẹ̀lé yé èmi Ádámù yàyà yìí. Ẹ wò mí o, mo náwó sókè.
Níjọ́ náà.
Àwọn ẹ̀yẹ́ dìde kìtìkìtì pé kí wọ́n fẹ́ máa wú mùdírù wa sẹ́wọ́ sí wọn báyìí. Mùdírù sọ báyìí.
Ala rislikum.
Mùdírù ẹ jẹ́ kí afa Ádámù yàyà sọ tiẹ̀.
Ọ̀sọ̀rọ̀.
Ẹ mọ tí ó jẹ́ ká afa Ádámù yàyà sọ tiẹ̀ ó ní látijọ́ tóun ti mọ̀ bó ti rí náà nù. Ẹ jẹ́ ọsọ tinú rẹ torí kò ní sọ nǹkan mi lẹ́yìn. Òun ti ń rerí ti irú ẹ bí ọba ṣe báyìí ló wọ́n mọ̀ yí pé ìkàkà kùnú ẹ. Ẹjọ́ sọ tinú ẹ tọ́lá yìí kákàdáká mọ́ bẹ́ẹ̀ nísìnyí. Ẹ ní ṣe o, ẹ sì ní sọ pé ẹ ní ṣe. Wá mọ̀ lọ́wọ́ á dá báyìí. Yín wàá gbé ọ̀rọ̀ Sùfìyánù sọ̀rí kalẹ̀ fún yín. Tẹ́ ẹ bá tábà rẹ̀ pàtàkì tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé wàláì mo búra ní ọ̀dọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá tábà ọ̀rọ̀ mọ́ríkàsì inú ẹni tí ọ̀kọ̀ọ̀kọ̀ takò yé èmi Ádámù Yàyà mẹ́mẹ́. Mo sì sọ tán, mùdírù ní ibẹ̀ náà láti fi sí. Torí pé gbogbo yín eríṣi mẹ́rin ni yín. Àwọn kan bẹ kóhun tó délé àga yìí ọ̀rẹ́ òun ni wọ́n. Tóun ó sì fi lò ó tán ọ̀rẹ́ òun náà wọ́n máa jẹ́. Àwọn kan sì ń bẹ nínú yín kọ́ ọ pa fóònù rẹ̀ yẹn. Òun sọrí burúkú ni. Àwọn kan sì ń bẹ nínú yín. Ọ̀rọ̀ tòun yóò kàn wọ́n. Ọ̀rọ̀ ṣé Ádámù lọ́kàn wọ́n àti tó gbé lọ́wọ́. Ìlójú kí wọ́n fẹ́ bá òun ṣiṣẹ́. Inú ẹ̀ ládàmù ẹ̀yà ìwà. Ibi tó wò ó sì fi sí nánu tó ń fi lọ̀lẹ́ bọ́lọ̀. Wọ́n tún wá ka àwọn aràn méjì yòókù náà. Tọ́lọ́rọ̀ tí mo fẹ́ sọ pọ̀ yìí. Torí ní àfa Ádámù ẹ̀yà ìtọ́fẹ́ náà láṣẹ. Lẹ́yìn ìgbà náà làwọn á bẹ̀rẹ̀ ètò láàrin ọdún tí tábà tí wọ́n fẹ́ ṣètò kan Mọ́ríkàsì, wọ́n bá fẹ́ ṣètò kan wọ́n ràn ní síwálẹ̀ yìí. Àwa náà sì tẹ̀lé wọn, àwa náà sì lọ. Bá a bá dé yìí padà, àwọn tá a jọ lọ ní kọ́dà nílẹ̀ ní kí wá kúlé.
Bẹ́ẹ̀ni.
Lákọ̀ọ́kọ́ ọjọ́ ìpè ẹ̀mọ̀kú dìde, àṣìṣe yìí ń lọ pẹ̀lú mùdírù lọ́dún 10 tí fi ń wò wá wò.
Sá padà.
Tí wọn ò ní kí wa pé ẹ kúlé o, ẹ káàbọ̀, ẹ kú dìde.
Ẹ kú dìde.
Àṣebí bàbá lẹ fẹ́ bá ṣiṣẹ́, ẹ sì ti ṣiṣẹ́ bàbá. Àbí? Nígbà náà lèmi náà tó mọ implication tí ń wí. Ìwé kí n lọ yìí títí lọ Èkó, kẹ́nì kó sì má ṣe iṣẹ́ tiẹ̀ délé láyọ̀. Èsì yóò dùn mí.
Bẹ́ẹ̀ni.
Báwọn àmì bá àwọn èèyàn mi bá ń kọ̀m̀plé, máa ní ṣé bàbá Mùdírù lẹ́ ń bá nájà ní àbí ṣé Ádámù?
Allah. Bẹ́ẹ̀ni.
Ẹni tí ọba lè lọ. Kọ́lá ẹnìkan sọ fún pé ah wọ́n bá ti pè á lẹ́mìí àìní lọ, mo ní bọ́ọ̀ bá ti lè lọ kó jòkó. Èmi ọ̀ lọ. Ìyẹn sì gbọ́dọ̀ débọ̀ ó kú lẹ́nu sẹ́yìn. Ìyẹn gbọ́dọ̀ débọ̀. Tàbá ìtìtì dán, bàbá Mùdírù ní ẹ káàbọ̀. Yóò sì dáhùn eléyìí sọ báyìí.
Ẹsìn.
Bàbá tó jòkó eré àga yẹn. Ṣé ẹ mọ̀? Ṣé ẹ mọ̀? Torí ẹ̀ kàn wá sọ lónìí pé Wàsíù nìkan náà ló lè bá a sọ̀rọ̀.
Kí ló fà á?
Ṣé ẹ mọ̀ tó fà á? A sì máa wòra wa.
Báwa náà bá sì ní nǹkan lẹ̀ yìí, á pè bàbá Mùdírù kíkọ́ wá sí dáadáa. Bàbá Mùdírù ní ó sì jáná. Bàbá Mùdírù wa mọ́tò fúnra rẹ̀ láti Èkó délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Láwọn nìkan kọ́dà wọ́n délẹ̀, wọ́n tún lọ lè lọ́ọ̀jì ara wọn sí hòtẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ni.
Ipe káà náà mọ̀ sanwó, òun náà sanwó ara wọn. Àwọn aláwa dúró pé ah, eléyìí ọ̀dà ibi tí ẹ tiẹ̀ lọ́ọ̀jì ara yín sí, wọn gbọ́dọ̀ bá fa mẹ́ aláwọn ibi tó dánú gbòòrò ẹ̀ka lọ.
Allahu Akbar.
Allahu Akbar.
Àwa gbà wọn lálejò. Bá a ti wá gbà ṣe fún ọjọ́ náà, wá fún bàbá lójú. Wọ́n tún wá ń lọlé, wọ́n tún dìmọ̀ sí àárín mẹ́sídíìsì funfun tí wọ́n lójú àná múna. Ẹ̀yin náà lẹ́tọ̀ wà lọ ẹ̀ kọ́lé èmi tí ń bẹ lẹ́yìn mi ò wa mọ́tò fúnra mi, ìwà mọ́tò rí, ẹ jẹ́ kí wọ́n gbé yín lọ ni.
Láti kó sí Kánò.
Bàbá wa wo ibi tá a bá sẹ́dé ńlẹ̀ yìí, ike gbogbo ilẹ̀ yìí ó ti wà lápò wa pẹ̀lú iṣẹ́ búlù yìí. Àá nílẹ̀ Haúsá ní iná èmi náà gbé Kánò yìí rí, ṣé Ádámù sì ń bẹ lọ pé kí nǹkan yóò wúyà yìí, Ọlọ́run wáyé látọwọ́ rẹ ni. Ìtí bàbá nínú tí wọ́n fi yí padà sí mi.
Allahu Akbar.
Èmi pẹ̀lú wọn òjò kó sọ tí ń sọ yìí rí, mo máa ń kà ní mi lọ́wọ́ gan pẹ̀lú yàn. Wọ́n wá yí, wọ́n ti rí i pé sáwọn onífẹ́ máa jẹ̀bi Ọlọ́run báyìí. Bàbá wa yí padà pátápátá. Nígbà wọn dọ̀hùn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ GSM nígbà náà ni. Wọ́n wá pe Econet níjọ́ náà lọ́kọ́ jáde, Econet ọkọ̀ wọn jáde, èmi náà gbà ní èso lòsì.
Bẹ́ẹ̀ni.
Sáyìn ojú ẹ, sáyìn ojú ẹ. Wọ́n wá pè mí níjọ́ náà, wọ́n wá ní kí wọ́n gbé fáwọn àfáà yìí lọ́kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Lágbájá jẹ́ ń kí wọn náà.
Afábíláì.
Lágbájá jẹ́ ń kí wọn náà. Lágbájá jẹ́ ń kí wọn náà. Èyí tá a padà wá lọ lẹ́yìn ìgbà náà lọ sí mọ́ríkà, gbogbo nǹkan wá yàtọ̀.
Allah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ni mo fẹ́ fàyọ lẹ́kọ̀ọ́ fún yín ni pé wọ́n rí pa àwọn ò ṣe lẹ́nu, àwa ní ó sì ṣe ní ẹnu.
Ń ṣe níṣẹ́ gidi.
À ń ṣe ní iṣẹ́. Bí gbogbo ẹ ti wá bẹ̀rẹ̀ sí yí wọnú ara wọn nu. Kíní yìí bẹ̀rẹ̀ sí yí wọnú ara wọn. Wọ́n ti tún wá wálẹ̀ yìí, wálẹ̀ yìí, wálẹ̀ yìí. Tẹ́gẹ́ tí wọ́n bá wá rí gbogbo tí wọ́n bá dé ìmọ̀ náà lọ́rọ́ nìkan mọ̀ rí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ìtẹ́mi wọn fi wá fì sí Kánò yìí nù. A rí ńgbà tọ́lọ̀ ní ká jẹ́ àwọn àkọ́kọ́ sáláìsí inú ìlú tí wọ́n ti mú ìyàwó lọ. Ipa ta ló yẹ kí n fẹ́ ìyàwó látọ̀dọ̀ wọn láti Kánò yìí.
Allahu Akbar.
Allahu Akbar.
Ọmọ ilé kéwú àyí ni wọ́n fẹ́ tó ti dìyà wa lónìí. Níbẹ̀ nílé wọn, ọmọ ilé kéwú àyí ni, àmọ́ ti dìyà fún wa ní
òní. Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe lọ bẹ́ẹ̀, à ń ṣe kọ̀wọ́kọ̀tẹ̀ ìgbà fọlúwa.
Nísìmí. Kágbà bólúwa nísìmí. Kágbà bólúwa nísìmí. Kágbà bólúwa nísìmí. Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kágbà bólúwa nísìmí.
Ọ̀rọ̀ pọ̀ nù, ẹni máa sọ̀rọ̀ 30 ọdún, ibo ní ti bẹ̀rẹ̀. Bàbá Mudir.
Allahu hayatahu wa dawlatahu.
Nínú ẹ̀bùn tó lọ mú wọn ní observation, kọ́ mọ observe Gbogbo nǹkan.
Gbogbo nǹkan.
Bí tèmi ọba sì tó tiwọn, èmi náà ní díẹ̀. Níní tí mo ní díẹ̀ ni òjá kọlura wa. Èmi náà sì dúró lérí bí mo dúró lákọ̀ọ́kọ́. Báwọn ti ń ṣọ́ mi, èmi náà ń ṣọ́ àwọn náà.
Allahu Akbar.
Mo ń ṣọ́ wọn. Ọjọ́ ń lọ ibi ọjọ́, àwọn náà padà wá rì sí ibi iṣẹ́ mọ́ríkàsì tí wọ́n wá rójú tu láìfún wọn náà mọ́, tí wọ́n ò lè sọ pé kinní kan ló kù tí táwọn ń ṣe fúnra ara wọn mọ́.
Allahu Akbar.
Bí ẹ ti rìn síbẹ̀ làwọn náà rìn síbẹ̀ tí wọ́n ń gbé wa rìn. Bàbá Mudir wọ́n lè lárùn mi, èmi ò ní kò wọ́n dáa tán o, mọ́ sọ yìí o, èmi ò sì ní wo ní mistake. Ẹ mọ̀ pé mi wọn náà mọ̀ sí para wá ń jọ́ mi níbi ọ̀rọ̀ ọmọ. Bàbá gbìyànjú, wàláì bàbá gbìyànjú. Èyí lọ wá fà á tí mo wá rí i pé àwọn tí ò ní tàjà wù pẹ̀lú wa ká bẹ̀rẹ̀ sí máa bá wọn ṣe, tá a sì mọ̀ pọ́lọ̀ ń kí àwọn náà kí nǹkan yóò lè ṣe kí ni o kò lè lọ. Èmi náà bẹ̀rẹ̀ sí mú mọ̀ràn wá fún wọn, kò wá sí mọ̀ràn tí mo wá mú fún wọn wá láyé, wàláì wọn ó lò. Tó bá dá ìkan yìí bẹ́ẹ̀ ti ṣe é yẹ o, ó ti di pọ́ fẹ́ mọ di wá kan, ẹ̀ bá sì sún bẹ́ẹ̀ ni, ẹ̀ bá ṣe báyìí akaramakala, ẹ̀ bá ṣe báyìí wọn ní bó ti fẹ́ ká ṣe lónìí tọ́ á sì ṣe bẹ́ẹ̀. Bàbá ń sún, wọn ò wá rí jìtì. Wọ́n wá sún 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 tó fi wá fi pé wọ́n fi da láàrẹ̀ o. Bàbá sún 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 fi da láàrẹ̀. Bí ìbáyé kí wọ́n láníyàn, kò yẹ kémi náà wà lérí àga yìí mọ́. Ó tó tí wọ́n sọ fún mi pé inú mọ̀ràn tó ń fún mi náà ló yí mi lọ́wọ́ yìí ó mọ́ dá sí mi mọ́.
Allahu Akbar.
Má dá sí mi mọ́. Ádámù Yàyà èyí tó ṣe inú àlámọ̀rí mi yìí ó tó.
Ọlá àníyàn tí bàbá wa Ṣéhùn Mọ́kàsí ní ni ó tó tí wọ́n sọ fún wọn bàbá wa Wazir ipe èyí tó ṣe nínú àlámọ̀rí mi yìí ó tó níbi ìmọ̀ràn.
Allahu Akbar.
Ìgbà mo wá rí bí wọ́n ti rí, ó yé mi náà wá tán sí wọn la. Èmi náà wá lò ó débi pé ṣé bí àti mo ṣe ní ìfaramọ́ ni àbífẹ́nu ara mi. Tọ́lá àwọn òkú lójú ọ̀nà tí mo sì ká inú ọ̀rọ̀ Ọlọ́run pé kálukú ló ní mọ́mù, ìwọ lè mọ́ ní mọ́mù tí wọ́n ṣe bí àfọkọ̀kàn mi, ìwọ tó ń gbọ́ mi, èmi ò sì fẹ́ kó tiẹ̀ mọ̀ yìí o. Èmi kànú Al-Qur'ani ní kí wà mọ́ nà kásàdá wà mọ́ nà kásà fà inna ma yankusu ala nafsihi innal lazina yubayi'unaka.
إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا
عظيما.
Àmọ́ nà kásà fà inna ma yankusu ala nafsihi.
ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما.
Ìtònira fún mùmínì ni kó ṣe bíyà kó sì tún kó gẹ́gẹ́ bíyà tó ṣe o. Ó ṣe kí ni o? O sì tó lè ní nàkásà rẹ̀. Ọ̀tá kókó nǹkan o sì tó ṣe kí ni o? Ọlọ́tú. Bọ́lá máa wá fẹ́ dányàwó yóò gbé ọ débẹ̀. Tí wọ́n wàá wò pé ṣé bíyà tó ń wí òun purọ́ ni àbóǹsòótọ́. Tí wọ́n wàá lánàá kalẹ̀ pé ṣé bíyà rẹ lọ́tẹ̀lé ni àbí fẹ́nu. Bàbá ti ṣe, Ọlọ́run ti ṣèdánwò fún Bàbá Mudirul Markaz lérí ọ̀rọ̀ gbogbo ọmọ Markaz wípé ṣé bí àti wọ́n ṣe fún ọ lọ́tẹ̀lé ni àbí fẹ́nu ara rẹ̀ lérí yìí tẹ̀lé bí àyẹn lọ́sọ̀ wọn dà láàrẹ̀. Ọlọ́run náà wá ń sì dánwò fáwa náà wípé ṣé bí àtẹ̀sẹ̀ fún lẹ́tẹ̀lé ni àbí fẹ́nu ara yín. Sọ bẹ́ẹ̀.
Wọ́n ṣe lọ́wọ́ bàbá Sheikhul Markaz lórí bí àti wọ́n ṣe ìpèsè bí àti wọ́n ṣe ni wọ́n tẹ̀lé ni àbífẹ́nu ara wọn. Bẹ́ẹ̀ náà làwọn náà ta jáwọ́ ọmọ wọn, àwọn tá a jáwọ́ ọmọ kéwù bí ṣe bí àtàwọn náà ṣe látẹ̀lé ni àbífẹ́nu wa.
Alukurani tí wàá yẹ pé wà máa ná awúfá.
ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما.
Wàsá yóò tí àjẹrà Ẹ síbẹ̀ ni.
عظيما. فسيؤتيه أجرا عظيما.
Wàsá yóò tí àjẹrà
عظيما. فسيؤتيه أجرا عظيما.
Yìí wọ́n sọ fún yín ní mọ̀ náwó sókè. Wàláyé mo búra ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run lèmi fi búra. Tí mùdírù ọba wà lójú ọ̀nà yìí tẹ̀lé. Bí bàbá mùdírù aksamtu bi rabbil Kaaba, tọ́ba yẹ pé ń fi eré wa gbà pààrọ̀ ni, àbí wọ́n ṣe tó wù wọ́n, àbí wọ́n yàn wá jẹ, èmi Ádámù ayé ò ní tẹ̀lé wọn. Sọ bẹ́ẹ̀.
Bàbá wa wọ́n gbá fi yé wa pé bàbá Sheikhul Markaz tó ẹgbẹ́ wọn bá ń ṣe tó wù wọ́n ni àbí wọ́n ń fẹ́ ilé àwọn ọmọ kéwù gbà
Billahi la ilaha illa huwa, tí wọ́n bá ṣe tí ọ̀dà lé àga mi ní tẹ̀lé wọn.
Tó ẹgbẹ́ bá ń ṣe tí ọ̀dà lérí àga wọn ni bàbá Wazirul Markaz ò ní tẹ̀lé wọn.
Mi ní tẹ̀lé wọn o. Bí bàbá mi bá ṣe tí ọ̀dà mi ní tẹ̀lé, torí Ọlọ́run tiẹ̀, èmi Ọlọ́run tèmi ni. Bí yàrá ìyá mi bá ṣe tí ọ̀dà mi ní tẹ̀lé. Bí bàbá mi bá jáde sí mi, màá sọ fún pé ibi tó gbé mi lé nítorí kí n máa ṣe ni mò ń ṣe. Tó o bá wà lérí anáàánú mi ní tẹ̀lé ọ. Kò sí ní tẹ́lẹ̀ lè fi tàmí jẹ, kò sí, kò sí, kò sí. Sọ bẹ́ẹ̀.
Kò sí ní téèyàn lè ní tó lè fi tan bàbá wa jẹ́. Gbogbo tó lè ní ni owó ni, ipò ni, iyì ni.
Lẹ́yìn ìgbà náà tẹ́mi rí òní àwọn mọ́ríkàsì ọ̀bá wa tẹ̀lé mi ní tẹ̀lé. Òfin kejì ni mo sọ fún èyí tẹ́ ń pè mí ni gbogbo ẹ̀wọ̀n mọ́ríkàsì àti bàbá mọ́ríkàsì, tọ́rọ wọn mọ́ríkàsì wà, àwọn bàbá mọ́ríkàsì wọ́n wà. Mi ò ní ẹ tẹ̀lé wọn lérí bátìlì, torí wọ́n mọ̀ pé ṣé gbogbo tí wọ́n ṣe ń bẹ̀ náà lọ́dà ni, àbí gbogbo wíkúwí tí wọ́n ń wí bẹ̀ yín náà ni. Gbogbo wíkúwí tí wọ́n ń wí bẹ̀ ọ̀rọ̀ ọmọ ni. Èyí tó bá dá ń bẹ̀ á mú, èyí tí ó bá dá dá padà sí wọn. Àmọ́ bí ọ̀rọ̀ mọ́ríkàsì o, bàbá ó ṣẹ̀ṣẹ̀ kú sí o, wọ́n ṣe ń tọ́lọ̀ fún wọn ní agbára. Èyí tó kẹ́ mi nu, èyí tó dá mi padà sílé náà ni mò ń ṣe títí di ọ̀la. Lọ́jọ́ ọjọ́ kébi tọ́rọ̀ mi já sí nísìn kò jẹ́ ó dùn mí. Ọlọ́run ọlá tiẹ̀ kalẹ̀, èmi náà la tèmi, àjọ ń lò papọ̀ náà ni, kò dùn mí o. Èyí sì wọ́n á sọ fún yín ni kò ní dùn mí. Dókun ìgbà tẹ́yẹ pé ẹni tí mo ṣe bí àfọkọ̀ jàǹbá mi.
Allahu Akbar.
Ẹni tí mo ṣe bí àfọlọ́kàn mi ń bẹ̀ kọ̀ jàǹbá mi, kò sì disappoint mi. Wọn ò jàǹbá mi, kò sì disappoint mi. Mo kí n kúṣẹ́ bàbá.
Bàbá kí bàbá Sheikhul Markaz, bàbá kí yín ẹkú sẹ́ ẹkú àfarasẹ.
Bẹ́ẹ̀ náà mo bá wá rí tán báyìí tí mo rí pé ń jàǹbá ojú ọ̀nà wa yìí, ẹ̀ ń jàǹbá ìlú yín, ẹ̀ ń jàǹbá orílẹ̀-èdè yín, ẹ̀ ń jàǹbá ẹ̀sìn yín, ẹ̀ ń jàǹbá àwọn ọmọ ìyá yín, ẹ̀ ń jàǹbá àwọn ọ̀rẹ́ yín. Bẹ́ẹ̀ náà báyìí bá rí bẹ́ẹ̀ lónìí ní sí kíláàsì.
Allahu Akbar.
Àmọ́ èmi máa ti ṣe o, ní tí ṣe náà ni pé mi ní tẹ̀lé yín.
Àdúpẹ́ Tọ́lọ́wọ́ ò tó yín sí pé kẹ́ ẹ máa jàmbá àwọn ọmọ ìyá yín, ẹ jàmbá àwọn ọ̀rẹ́ yín, ẹ jàmbá àwọn ọmọ kéwu yín. Tó tẹ bá rí bẹ́ẹ̀ lónìí ni àpò làwa ṣe àwọn ọmọ kéwu.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lèmi náà fi ní ké gbogbo ayé mi tí mo wéèsì kò wéèsì lásán. Gbogbo ọdún tí mo lò, Ọlọ́run jẹ́ wéèsì. Bí èèbá ṣe bẹ́ẹ̀, ibi ilẹ̀ ṣe mi mọ́ à inú ẹni tó yẹ kó máa hu kó máa sunkún lónìí ni mo wà. Àmọ́ Ọlọ́run ò sí.
Alhamdulillah.
Lójé mi náà ò lè máa tábà iṣẹ́ lọ ní àyín. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí mo bá rí pé bẹ́ẹ̀ ti ń ṣe ọ̀dá ni, èmi ò ti kúrò lọ́fíìsì yìí. À mi ì tijú yàn dé bẹ́ẹ̀. Ilé kéwú yé mi ti fi lọ, wọ́n bá wù yẹn yẹn ẹlòmíì wá bẹ́ẹ̀ ọmọ wa ṣe kò sí ní tèmi wá. Gbogbo àwọn táyìn kéyìn àbá ló kọjá ni á sì gbá á ṣàwò. Ó kọ̀ wo mo ní láàrin yín tẹ́lẹ̀? Ó kọ̀ wo ni mo ní láàrin yín tẹ́lẹ̀? Ó kọ̀ wo ni bàbá mi ní láàrin yín tẹ́lẹ̀? Tí màá ṣùgbà rẹ̀. Ẹ má bàa ló kọjá, ẹ má pè báyìí, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo. Ṣé ẹnu èyí tí mo ní náà kí ni mo rí fi ṣe fún yín? Èyí tí mo fọkàn ṣe fún yín, èwo lẹ rí náà rí bẹ́ẹ̀? Kí wàá lẹ́rù tó fẹ́ mọ́ bà mí? Ọlọ́run nìkan ló lè bèmí Ádámù Yàyà ló kọjá kò sóńtọ̀. Sọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni ó lè bàbá wa ló kọjá torí Ọlọ́run ọba lọ́ba tí
Èmi pẹ̀lú fọkànbalẹ̀ mo wà lérí àga yìí. Èyí tí mo sì ní ní ìní dá sí òun, kí n tí ì ṣe náà ní pé ní síkíní o, ìní dá sí. Èmi ò ní rojú ẹnìkan. Ẹ̀yin tẹ́ wá ń pè mí, nítorí wájú kí n sọ̀rọ̀ yìí. Ilẹ̀ yìí tẹ́ wá ń pè mí pé ẹ dákun, á wàá pè yín. Ẹ dákun, ká wá pẹ̀tù sí ọ̀rọ̀ ìlú ni. Èmi mo ti fi ìlú yín lẹ̀ fún yín. Ṣé ẹ ti fi ìlú yín lẹ̀ ni? Èmi ti kó ìlú yín. Mo ti fi ìlú yín lẹ̀ o. Mo ti dá bàbá mi lọ́mọ yín. Èmi ti fi ìlú yín lẹ̀ o. Bọ́ bá ti wù yín, ẹ máa ṣe. Ẹ má wàá ṣẹ̀ mí, sísẹ̀ ni kẹ́ wàá pè mí. Kẹ́ni á wàá parí ìjà náà, á wàá ṣe gbá náà, ta ní ń jà? Ṣéjà ń bẹ mi lè dá sọ̀rọ̀ yìí ni? Ẹ dákun torí Ọlọ́run, wípé mi ò lè dá sí i. Ẹ lọ lè yanjú ẹ láàrin wọn, ẹ yanjú ẹ láàrin ara yín. Pírọ́blẹ́mù tí ń nu. Pírọ́blẹ́mù tèmi ni kémi ó jókòó sí àyíkí mọ wójútu ara mi. Àtójújú àwọn ọmọ mi, ìtàn bá wá dàrí àwọn ọmọ. Torí ìkẹ̀kẹ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o. Ìkẹ̀kẹ́ lèmi fẹ́ kẹ́ ẹ mọ̀. Ibi Fúlàní bá ti dágbére, epo dàárọ̀, kò tún ní saka lẹ́mẹ̀ mọ́.
Ibi tí Fúlàní
Kí n tó sọ pé èsì nǹkan mọ́, kí n tí mo wí, èmi ò jà. Ní tí èèyàn bá yí kọ́ ọmọ rẹ́nu rẹ̀, èmi ò jà o. Mo ti rí bẹ̀ tán, kò sí tí wọ́n lè ọ́fà mi bẹ́ẹ̀. Kí ẹ báwọn náà ò ní dáadáa tán ṣe fún mi. Wọ́n ṣe dáadáa tó pọ̀ o. Èmi ò ṣaláì moore. Bóò ni mo ṣe báyà ní lógún ọdún, 30 ọdún tí wàá ní kò ṣe dáadáa fún mi. Dáadáa tó pọ̀, àmọ́ kò lè hànà mi bí òdodo. Kò sí dáadáa téèyàn lè ṣe fún mi láyé tó lè jí kí n mọ́ òdodo.
Kò sí dáadáa téèyàn lè ṣe fáwọn àlùfáà wa láyé tí ó wàá dí wọn lẹ́nu níbi òdodo.
Ní bá ka dáadáa yìí tẹ́ ṣe fún mi kò tiẹ̀ lálà. Wàláhì Ọlọ́run bá mi kí yín o. Èmi náà sì bẹ́ẹ̀ lọ́kọ́ bá ń dúpẹ́ fún yín.
Àmín.
Ẹ ṣe dáadáa fún mi. Ẹnu pírọ́blẹ́mù tí mo ní yìí ni pé mi ò fẹ́ kó ní òdodo. Ẹnu ìyọnu tí mo nínú. Ìwọ̀n à ń bẹ̀ yín aráàlú gbogbo tó ṣẹlẹ̀ yìí, èmi tí mo dá lẹ́nìí.
Allahu Akbar.
Èmi Ádámù Yàyà gbé kámẹ́rà sí mi. Èmi náà lẹ́kọ̀ọ́ ẹ dá o. Tí n bá ti jí kó ń kálukú ó dó láyè rẹ̀ ni kò ní débi tó dé dó yìí. Mo wá tọrọ àforíjì lọ́wọ́ yín lérí gbogbo èyí tí mo ti ṣe lọ́gbọ̀n ọdún. Ẹ dákun, ẹ má bínú.
Dèdè ìmọ̀ tí mo ní, mo fi ràn yín lọ́wọ́ nínú ìlú bí mo ti lágbára mọ́. Ẹ̀yin Ìlọrin ni mò ń bá wí. Dèdè ọgbọ́n tí mo ní, mo fi protect interest yín nínú ìlú àti lẹ́yìn òde. Èmi ò sì wóyè, mo ti ẹ̀wá ẹ̀ ní fún mi torí mo ti lẹ́sẹ̀ lọ́dọ̀ yín. Èmi sì ti gba kádàrá mi. Kí n tó wá máa kọ́ntínú irú eléyìí lọ tí fi kú, èyí tí mo ní ìlé ṣe mọ́nu. Gbogbo èyí tí mo ti ṣe, ẹ foríjì mi. Ẹni tí ń bínú náà pé mo ṣe pé yìí ṣe mọ́, kó ń bẹ́ ẹ yá fi mi. Ìyìn ṣe mọ́ náà ni. Níta bá rí ẹ pè mí. Èmi ò sì fẹ́ ágíù. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn wa yìí, ẹ jìnnà sí mi. Ẹ má ra ni pè mí o. Ẹ sì má lè lè lọ́sẹ̀ máa bàbá mi kí wọ́n máa pè mí. Tí màá fi láàánú wa gbé fóònù yìí sí wa pé nísìn kó bá mi nílé, nísìn kó bá mi nílé, bàbá mi nu, ẹ fi ilẹ̀ sáyé rẹ o. Torí mo mọ̀ yín dáadáa.
Àbá ni ẹ má rẹ́ nìkan kan pé àwọn ẹ sì má lọ bí ẹnìkan kó lè má lọ bá ìbá ìmáàmù àgbà.
Ẹ̀kọ́ rí Markaz.
Wọ́n ní ẹ̀kọ́ ní Markaz.
Ẹ̀yin bàbá, ẹ máa lọ lè rò ń bẹ.
Ẹ lọ yanjú ẹ pẹ̀lú àwọn bàbá wa.
Tí wọ́n bá yanjú.
Tábà rí yanjú.
Àwọn náà ti lọ́rọ̀ fámìlì ni.
Àwọn náà ti lọ́wọ́ ní fámìlì ní tẹ́lẹ̀.
Èmi lọ kéwù bẹ̀ ni.
Ìgbà àwọn bàbá wa kéwú Markaz ni.
Mo sì ti yọ wàhálà mi kó ń bẹ.
Àwọn ti gba wàhálà, àwọn ti fún wọn sàtífíkẹ́ẹ̀tì, wọn ti kó ń bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń pè mí o, ẹ má pè mí mọ́.
Àbálẹ̀ yìí tẹ́ ń pè àwọn, ẹ má pè àwọn mọ́.
Ẹ má pè mí mọ́ o. Ẹ má pè mí mọ́. Gbogbo yé mi bẹ̀ yín, ẹ má bínú. Ẹ lọ wójú tù lu ara yín. Èmi ní tẹ́mi fẹ́ ṣe tọ́pọ̀. Ìtọ́kàn ká ń ṣe òun. Ẹ lọ wá ìtẹ́ bá ṣe fún lu ara yín. Tẹ́ fi kú olóko bí tẹ́ ṣe kí ni o. Tẹ́ wá ẹ ti wọ one chance. Sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ẹ lọ kálukú lọ wá ní tí ọba ṣe fún lu ara rẹ̀ láti kó ní oko bíi tí kálukú kó sí, torí pé àbá fi ń yé wa pé ẹ ti wọ one chance.
Ìgbẹ̀yìn ọ̀rọ̀ ìyín wá tún ṣe tẹ́síkíyànù wàlá ùsákìyà láláyé àhàdà. Ẹ má di tẹ̀hárí kí bùdúrú omi kú mọ́ yín lọ́wọ́ o. Ṣe é mọ̀ pé mò ń sọ fún yín, ó dàbí ìgbà tí ìsọkúsọ ọ̀rọ̀. Gbogbo òtàn tájúlà dábì tí ń pa nítorí mùdírù ni. Tẹ́kọ̀kọ́ náà bọ́ bá sọkọ̀ mọ́ ṣe lọ́dọ̀ yín, bọ́ bá yàgbẹ́ kọ̀ mọ́ ṣe lọ́dọ̀ yín. Ẹ lọ ṣètò ẹkú onú ọ̀tẹ̀.
Wọ́n ní ẹ ṣètò, wọ́n ní ẹ kó ní ẹ̀tẹ̀. Ẹ má jẹ́ bàbá Mudiru Markaz kó kú máa yín lọ́wọ́.
Ṣe ẹ mọ ibi tẹ́ ẹ bá dé nísìn náà? Tí gbogbo yín yọra yín tẹ́lẹ̀ mọ̀ kankan pa rẹ̀. Ṣé Ìbàdàn ló ti ṣẹlẹ̀ ní? Àbí l'Abẹ́òkúta, àbí lóògùn, àbí lóńdó? Ẹ tẹ̀ra yín nú. Ẹ tẹ̀ra yín nú.
Wọ́n ní ẹ tẹ̀ra yín nú. Kálukú ló mọ bó ṣe ṣẹlẹ̀.
Ẹ sì bàbá ń pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní ẹ ṣe bàbá Shehu Markaz, ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ má jẹ́ kí wọ́n bá lọ tán. Ṣé ẹ rí nàrí bàbá yẹn dáadáa? Wàlá yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Wa khayru ma yumassilukum fil markaz fi hadha al-yawm huwa hadha al-mudir.
Ní ẹni tó tọ́, ẹni tó sì gbé, tó sì lè dó ní àyè Markaz lónìí, bàbá wa Sheikh Habibullah ni.
Wa shahida Allah, mo fọlọ́ múra tó lè bá yín lu àyè náà títí lọ yẹ tó jù lọ kò sí. Kò sẹ́ni tí ì bá ṣe nínú wọn o. Ẹ má tanra yín. Ẹ fi lára balẹ̀. Ẹ jáwó kó nù ọ̀tẹ̀. Ẹni tí bá ń sọ nǹkan fún mi fún yín lẹ́yìn tí wọ́n sọ yìí. Ó ti bẹ̀rẹ̀ sí kíìlì yín díẹ̀díẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí sí i lọ́nà. Ibi tí iṣẹ́ Ádámù wà nù nísìn. Ẹ ṣe iṣẹ́ Ádámù pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní ṣe Ádámù lẹ́ ń wò níwájú yín ni. Wọ́n ní ẹ ṣe
Rárá, wọ́n tún lè pa kì í dàmí òtó. Ìtí ń wí ni pé ẹni tó dàgbà jù ní ọmọọṣẹ́ Ádámù lóye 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 àti láǹkàlí lókè yẹpẹ lónìí, Mọ̀lánà Sheikh Muhammad Habibullah ni.
Allahu hayatahu.
Wàlà fahara, wàlà fahara, wàlà fahara. Gbogbo tí wọ́n sì ń wí, wọn kì í purọ́ o. Mùdírù yẹ parọ́. Àrùn mùdírù pé mọ́ sàjàngbìlà yóò sì jà kọjá là. Ìwọ̀n ń bẹ àwọn náà nù. Èmi ní kò yẹrẹ lẹ́yìn. Bàbá kì í purọ́. Gbogbo òròyìn tẹ́ ẹ fi ròyìn wọn, ń bínú ni, ń bínú lágbára ni, irọ́ gbogbo ẹ̀. Ẹ mọ́ jí ké èmi ò gbọ́dọ̀ bì. Fílàní ò gbọ́dọ̀ bì, ò ní dúró wò. Ò ní dúró wò. Torí náà, èyí tó sún kádà mi sẹ́yìn nu, ìtàn tí ń sọ lọ́nu. Tó bá pé ayélujára yìí ni mo kọ̀nsẹ̀ntéètì lélẹ́yìn ni, ń bá a lọ bó ti yẹ kí n bá a lọ ni, èyí ti ju bí mo wà yìí lọ. Bó ti yẹ jẹ́ kí wọ́n ti wá gbàgbé mi nílé. Ọ̀kan lèèyàn wà fọwọ́ mú ìgbà fọlúwa.
Nísìnyí o.
Kàgbà f'Olúwa nísìmí.
Kágbà f'Olúwa.
Ẹ sọ bẹ́ẹ̀.
Nísìmí o, kágbà f'Olúwa nísìmí.
Kádàrá ò ṣe kọ̀ láì gbà, kágbà f'Olúwa nísìmí.
Torí lèyí tẹ́ ẹ rìn káàkiri ó ti tó. Àtẹ̀yìntẹ́ ní kíní kan ní àtẹ̀yìngbágbá ní tó ń kálukú ọmọ fọ́ọ̀mù káàkiri lẹ́yìn àfa èèyàn afẹ́sàtúnṣe ni, afẹ́sẹ̀gbá ni, afẹ́sàwo ni, afẹ́sẹ̀kòkò bàbá sán ni, ìranù lẹ́ ń ṣe. Ẹ lọ gbogbo ètò ẹ̀mí káàkiri, ẹ lọ jòkó, ẹ pera ẹ pọ̀, ẹ gbé master plan jáde fún lu yín, kẹ gbé kádàrà rẹ̀ jáde, ẹ jáde níjẹta láàfáà yìí lábẹ́ Emirate. Ẹnu challenge tèmi fún yín nísìnyí. Òru kádàrà la tún wà yìí kí lu yín ó tó finish. Ètò lọ́kàn kìí sàròyé. Ètò náà la fẹ́ bá yín gbé kalẹ̀ tẹ́ ẹ ní ká yọsẹ̀ nílùú, a sì ti yọsẹ̀ nílùú fún yín. Bàbá ò ti lè lọ bẹ̀ mọ́ nísìn. Lédè àga wọn wá, èmi ló ti lè lọ bẹ̀ mọ́. Àmọ́ gbogbo wàhálà tẹ́ mọ dálẹ̀ tẹ́ fi wá lùsì fókọ̀sì. Tẹ́ pé ẹjọ́ náà lámọ̀ràn lónìí lọ́la, ẹ̀jẹ̀ á jìnnà sí i. Bí sẹ́là bá ń ṣe ni kò ní sáròyé tó tó báyìí.
Wọ́n ní ẹjẹ́ ṣiṣẹ́ ká ní pílánì fúnlu wa, torí pé ẹjọ́ tá à ń ṣe yìí kò ní jẹ́ adébi tá a yẹ ká dé.
Tọ́yẹ pé tí ara wa là ń dùn àdù tìlú.
Tó yẹ pé gbogbo eré ara wa là ń dùn àdú tìlú.
Torí ara wa là ń dùn àdù tẹ̀sìn.
À ń du eré ara wa àdú tẹ̀sìn.
Torí ara wa là ń dùn àdù táwọn ọmọ ìyá wa gan-an tí wọ́n rọ́nà lọ.
Ó dàbí tá à ń du eré ara wa dé àdú tàwọn ọmọ ìyá wa táwọn ò tiẹ̀ tí ì rọ́nà lọ, tí wọn ò tí ì ríbi gbé gbà.
Ẹ má tara yín, ẹ ṣáyé ojú yín. Kọjọ tó lọ, subhanallah.
Wa bihamdihi subhanallahil azim. Subhanallah wa bihamdihi subhanallahil Kalimatani hafifatani ala.
العظيم.